الحق من ربك فلا تكونن من الممترين.
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ó pilẹ̀ ọmọ ànábì Adam láti bí ẹ̀mí kan ṣoṣo, tí ó sì wá tara ẹ̀mí kan ṣoṣo yìí tó yọ ẹnìkejì rẹ̀ tí ń ṣe ìyàwó rẹ̀. Látara àwọn méjèèjì, baba ńlá wa ànábì Adam, ìyá ńlá wa Hawa, ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti jáde lónìí, tó fi dórí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ àti ẹ̀yin náà tí ẹ̀ ń gbọ́ mi. A dúpẹ́ fún Ọlọ́run lórí oore eléyìí tó ṣe fún wa, a sì yìn, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ tó fún wa ní oore tí ó ju gbogbo oore ayé lọ, òun náà ní oore Islam. Abẹ́lọ́run àpadà sí ibú tí máa bá ní tíyẹn fi kó lójú ọ̀nà ẹ̀sìn ọlọ́mọdé àmọ́ o. Atọrọ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, ẹni tí Ọlọ́run rán rahmatan lil alamin láti wá jẹ́ ìkẹ́ àti àánú fún gbogbo ayé. Ọlọ́mọṣẹ́ ìbá wa ṣàlékún kẹ́ rẹ̀ lórí rẹ̀, gbogbo àwọn sọ̀hábà rẹ̀, ọlọ́mọṣẹ́ ìbá wa pa wọ́n pọ̀ kẹ́. Abẹ́lọ́run kí ìkẹ́ náà má dúró, kó tún máa lọ bẹ́ẹ̀, kó kárí gbogbo àwọn tó bá rìn lórí ìlànà Ànábì Muhammad. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore téèyàn jẹ tí kìí tán tí a mọ̀ ní àlùbáríkà, Ọlọ́run jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan wa. Ṣáájú kí a tó tẹ̀síwájú, Alhaq TV tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò ìbánisọ̀rọ̀ yìí, abẹ́lọ́run fún wọn, iwájú iwájú ni kí ọba àlekè ọlá jẹ́ kí wọ́n máa lọ, Ọlọ́run má dá wọn padà sẹ́yìn láíláí. Báyìí náà a tún ń rọ àwọn ènìyàn, pàápàá jùlọ àwa mùsùlùmí tí Ọlọ́run ní kí á jẹ àjẹṣẹ́kù, tọ́lọ́run ní kí ọlá darí sí ọ̀dọ̀ wa, láti ran àwọn ọmọ ìyá wa yìí lọ́wọ́, torí pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ń bẹ. Ẹni bá sì ń bẹ lọ́wọ́ bẹ̀rẹ̀ láti ṣe nǹkan kan, àfi kó rẹ́ni kún un lọ́wọ́, kó sì rẹ́ni kún un lápá ni yóò fi lè tètè mókè. A rọ̀ wá kí a torí ti Ọlọ́run àti ti Ànábì Muhammad kí a ṣe ìrànlọ́wọ́ fún wọn, kí TV náà lè tún tẹ̀síwájú, kó lè mókè bíi tàwọn ẹni ìṣáájú, kí Ọlọ́run bá lè kí ọlá bùkún ẹnìkọ̀ọ̀kan wa. Ànábì wa sallallahu alayhi wa sallam ti jẹ́ ká mọ̀ wípé gbogbo ohunkóhun tó ní kálukú wa bá ná pátá, àdìpèlé àdìpèlé ni a máa gbà lórí rẹ̀. Ọlọ́run máṣá ìbùkún ẹnìkọ̀ọ̀kan wa. A ní ìpàdé wa tòní, ntí a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí nípa rẹ̀, òun náà ni ntí a mọ̀ ní ṣìnà, tí èdè Lárúbáwá ti wọ èdè Yorùbá. Lárúbáwá ni wọ́n ń pè ní zìnà, Yorùbá náà wá mú un látara èdè Lárúbáwá, àwa tẹ̀ lórí ba fún ìsọ̀rọ̀ sí wa, ó wá di ṣìnà. Nínú gbólóhùn míì, Yorùbá máa pè é ní àgbèrè. Eléyìí ni a fẹ́ pe àkíyèsí ara wa sí. N tí wọ́n ń pè ní zìnà tí a mọ̀ ní ṣìnà nínú èdè Yorùbá, òun ni kí ọkùnrin kan kí ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin kan tí ò sí ìtakókò igi tí ṣẹ̀ríà Islam gbà wọlé láàrin ara wọn, tí ò sí mbẹ̀. Bó tiẹ̀ já sí wípé kò fẹ́ẹ̀ sẹ́ni tí kò mọ̀ ní tá à ń sọ nípa rẹ̀ yìí. Tá a bá ní a sọ kí ni ìdájọ́ rẹ̀, ká tó dénú òfin Ọlọ́run, ká tó dénú ìlànà Ànábì wa Muhammad, gbogbo ọmọ ènìyàn pátá ni wọ́n mọ̀ wípé ní tá à ń pè ní ṣìnà, ìlànà aburú ni. Kò fẹ́ẹ̀ sí mílà kan nínú àwọn mílà lìtọ́ba àlékè ọlá fi ránṣẹ́ sáyé tí wọn ò panupọ̀ wípé n tá ń pè ní ṣìnà, ìwà àìdáa ni, ìwà àbùkù ni, ìwà ìdọ̀tí sì ni. Ṣùgbọ́n nítorí pé mùsùlùmí ni wá, a ní ṣàyè padà sọ́dọ̀ ọba tó dá wa, ká padà sọ́dọ̀ Ànábì wa Muhammad tọ́lọ́run rán sí wa sallallahu alayhi wa sallam. Ọba àlékè ọlá sọ fún wa nínú Al-Qur'anul Karim, a'udhu billahi minash shaitani rajim, wala taqrabu zina Innahu kana fahishatan wa sa'a sabila. Ọba àlekè ọlá sọ fún wa nínú Alukur'ani wípé ẹ gbọ́dọ̀ súnmọ́ ṣìnà, nítorí wípé n tá ń pè ní ṣìnà, kana fahisha, ìwà ìbàjẹ́ ni, wa sa'a sabila, ó sì burú fún ọmọ èèyàn láti ọ̀nà kan tó burú jáì ní fọ́mọ ènìyàn láti rìn. Gbogbo ohun tí a bá ti ń pè ní ọmọ ènìyàn, ọ̀nà tó burú jáì ní ọ̀nà ṣìnà láti máa rìn. Bàbá wa gbani Al-Imam Al-Qurtubi, wọ́n sọ fún wa nínú tírà wọn pé wala taqrabu zina tọ́ba àlékè ọlá lò yìí, ó lágbára ju kọ́lọ́wọ́n ọba àlékè ọlá sọ fún wa yìí pé wala taznu, ẹ má súnmọ́ ṣìnà. Ó lágbára ju kọ́ba àlékè ọlá sọ fún wa wípé ẹ má ṣe ṣìnà, nítorí pé má súnmọ́ ntẹ́ èèyàn ò bá ti súnmọ́ kò ní jù sínú ọ̀fìn rẹ̀. Ìyẹn lọ́ba àlékè ọlá ṣe pè wá sákìyèsí pé a gbọ́dọ̀ súnmọ́ ntá ń pè ní ṣìnà. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àfáà wa àgbà Abdullahi ibn Mas'ud, ọlọ́mùbá wa yọ́nú sí wọn, wọ́n láwọn bíi ànábì léèrè pé ayu dhambi a'zam, ẹ̀ṣẹ̀ wo ló tóbi jùlọ níwájú ọba tó dá gbogbo ayé? Wọ́n lánàbí wá dá wọn lóhùn pé an taj'ala lillahi niddan wa huwa khalaqak, òun ni kó o fi ẹlòmíì kó o máa fi wé Ọlọ́run, kó o máa fi jọ́ nínú ìjọsìn rẹ, nínú ìsọ̀rọ̀ sí rẹ, nínú ìṣesí rẹ, tó sì já sí pé ọba yìí ló dá ẹ. Qultu thumma ay, bàbá wa tún ní àwọn tún béèrè pé lẹ́yìn eléyìí ẹ̀ṣẹ̀ wo ló tún tóbi jù? Ànábì ní an taqtula waladak, òun ni kó o mọ̀ọ́mọ̀ pa ọmọ rẹ, kó o gbẹ̀mí ọmọ rẹ, khashiyata an yat'ama ma'ak, ní ìpayà sí kó má bàa máa wá bá ẹ pín nínú jíjẹ múmu rẹ láyé. Wọn láwọn tún béèrè pé lẹ́yìn náà ń kọ́, èwo ló tún lágbára jù? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún àwọn wípé antazniya bihalila tijarik, òun ni kó o ṣe ṣìnà pẹ̀lú ẹni tí ó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ nínú ibùgbé aládùúgbò rẹ. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, nínú ẹ̀sìn wa tá a wà yìí, ẹ̀sìn Islam, ọba àlekè ọlá ṣe ń tá a pè ní ṣìnà ní èèwọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ṣe ní èèwọ̀. Gbogbo àwọn onímọ̀ Islam pátá ni wọ́n gbà pé èèwọ̀ ní ṣìnà. Kì í wá ṣe èèwọ̀ nìkan, ó burú jáì ká bá mùsùlùmí nídìí ń tá a pè ní ṣìnà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún wa lónìí tí ṣìnà ti wá di kálékáko láàrin àwọn tí a pè ní mùsùlùmí fúnra wọn, ká tó wá sọ àwọn tí kìí ṣe mùsùlùmí. Aburú ń bẹ níbi kéèyàn ṣe ṣìnà, ní aburú tó lágbára gan. Ṣàbùrú ti ayé la fẹ́ sọ ni, àbí ìjìyà tí ń bẹ fún ẹni tó bá ṣe ṣìnà nígbà tó bá déwájú Ọlọ́run? Ṣé aburú ti ẹ̀dá ọmọ ènìyàn tó ń ṣe é nìkan la fẹ́ sọ nípa rẹ̀, àbí aburú tàwùjọ tí wọ́n bá ti ń ṣe ṣìnà? Ṣùgbọ́n nítorí àsìkò níwọ̀nba, ẹnikẹ́ni tí bá ń ṣe ṣìnà, irú ẹni bẹ́ẹ̀ àìmọye aburú àti ìnira ni yóò mọ kó sí, ni yóò sì mọ kàn án nínú ìgbésí ayé rẹ̀. Àwọn aburú kan ń bẹ, àwọn ìnira kan ń bẹ tó ṣe pé àlàáfíà rẹ̀ ni yóò ti máa rí. Ṣìnà a máa kó bá àlàáfíà ọmọ ènìyàn nílé ayé. Ṣìnà a máa kó bá àlàáfíà ọkùnrin tí bá ń ṣe ṣìnà, yóò sì máa kó bá àlàáfíà obìnrin tí bá ń ṣe ṣìnà. Kò ní jẹ́ kí wọ́n rí àlàáfíà kí wọ́n fi lo ọjọ́ orí tọ́ba àlékè ọlá fún wọn nílé ayé. Gbogbo ohun tí mò ń sọ yìí, ó wà lákọọ́lẹ̀ nínú tírà Ọlọ́run, nínú tírà, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, ó ń bẹ lọ́dọ̀ àwọn onímọ̀. Kódà àwọn tí wọ́n jẹ́ onímọ̀ ìlera, gbogbo wọn pátá ni wọ́n gbà pé ẹnikẹ́ni tó bá dúnrín mọ́ ṣìnà ṣíṣe, àlàáfíà rẹ̀ ò ní péye, yóò kó àìsàn kan sí kejì. Èyí tó kéré jùlọ nínú àìsàn tó ní ṣìnà máa kó, òun làìsàn bú kan tí ó gbajúgbajà ní àsìkò wa yìí tí a mọ̀ ní AIDS. Oníṣìnà máa kó àrùn kò gbóògùn ni wọ́n ń pè é. Ńgbà téèyàn bá ti wá ṣe ṣìnà débi kókó àrùn kò gbóògùn, ṣe é mọ̀ pé ilé ayé rẹ̀ kò sí nǹkan kan nínú rẹ̀ mọ́. Lẹ́yìn eléyìí, àwùjọ káwùjọ tá a bá ti ń ṣe ṣìnà, àwùjọ yìí àánú Ọlọ́run kì í sọ̀kalẹ̀ síbẹ̀ o, nítorí wípé aburú tí ń bẹ níbi ká ṣe ṣìnà kì í jẹ́ kí àwùjọ lálàáfíà. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, Wọ́n ní ilé tí ó bá ń tò, wọ́n lọ́ máa lè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tá la ń pè lọ́ máa lè? Ọmọ tí wọ́n bí láti bí ṣìnà ni. Eléyìí ń túmọ̀ wípé ṣìnà tọ́mọ ènìyàn bá ṣe, ṣe é sì mọ̀ wípé mọ́tàmí sí mi lára òdodo, ẹnikẹ́ni tó bá ń ṣe ṣìnà, nínú tó súnmọ́ kó jáde lábẹ́ ṣìnà tó ń ṣe ni kí oyún jáde. Obìnrin tí ọkùnrin bá ṣe ṣìnà á lóyún. Tó bá sì ti lóyún, yóò gbé oyún yẹn wọnú ilé ibi tí kì í ṣe ti ọmọ yẹn. Ó ṣeé ṣe kó yẹ pé ẹni tó fún lóyún náà ló máa gbà á lọ́wọ́ rẹ̀. Tó bá gbà á lọ́wọ́ ẹ̀ náà, ọmọ ọkọ kọ́ ni nínú ilé yẹn nínú ìṣẹ̀ríà Islam. Tó bá wá jẹ́ lòmíì ló ṣe ṣìnà pẹ̀lú rẹ̀ tó wá gbé lọ́nú ilé onílé, kì í túṣọ ọmọ ọkọ ńbẹ̀ náà bákan náà. Yóò wá dibi wípé látara ṣìnà, ọmọ àlè máa pọ̀ láwùjọ. Ọmọ àlè tó bá wá pọ̀ láwùjọ, gbogbo inú ilé kọ̀ọ̀kan tẹ́nì kọ̀ọ̀kan wọn bá wá fì sí, inú ilé yẹn ò ní tò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní ilé tó bá ń tò, wọ́n lọ́mọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tí ọmọ àlè bá ti wá dàgbà, inú ilé ò ní tò. Tínú ilé ò bá ti tò, látara inú ilé, àdúgbò ò ní tò. Tádùúgbò ò bá ti tò, látara àdúgbò, ìlú ò ní tò. Tílùú ò bá sì ti tò, orílẹ̀-èdè ò tò nìyẹn o. Ẹ wá wo kí ni tí oníṣìnà fẹ́ sọlé ayé dá. Ẹ wo bí tí oníṣìnà fẹ́ bálé ayé já. Oníṣìnà ló máa ṣokùnfà kílé ayé má rojú, kílé ayé má ráàyè. Gbogbo irú àwọn nǹkan báyìí ni ẹni tó jẹ́ oníṣìnà gbọ́dọ̀ kíyèsí, kó jáwọ́ ń bi ṣìnà rẹ̀. Ìyà tó le koko ń bẹ fóníṣìnà nílé ayé ń bí, nítorí pé kò ní ráàánú Ọlọ́run, nítorí pé kò ní rí gbígbà àdúrà, nítorí wípé yóò nira fún un láti padà jẹ́ni tí ó máa rí jẹ, tí ó máa rí mu nírọ̀rùn tó bá kọ̀ǹtínú lórí ṣìnà tó ń ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi, eléyìí jẹ́ àkíyèsí ọ̀rọ̀ tí a fẹ́ pera wa sí. Ká má wò wípé Ọlọ́run ó foríjì mí. Ẹ̀ṣẹ̀ ṣìnà, ẹ̀ṣẹ̀ tó lágbára ni. Ọlọ́run sọ fún wa nínú Suratul Furqan, Ọlọ́run ní walladhina la yad'una ma'a Allahi ilahan akhar wala yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bilhaq wala yaznun. Gbogbo àwọn tó ṣe wípé Ọlọ́run ròyìn àwọn ẹni rere bọ̀, Ọlọ́run wá sọ wípé àwọn tí wọ́n bá fẹ́ jẹ́ ni ire, wọn ò ní jẹ́ àwọn tí ó máa pa nǹkan míì pọ̀ mọ́ ọba tó dá wa. Àwọn tó bá fẹ́ jẹ́ ni ire, wọn ò ní jẹ́ ni tí ó máa gbẹ̀mí ọmọ làkejì. Àwọn tó bá fẹ́ jẹ́ ni ire, wọn ò ní jẹ́ ni tí ó máa ṣe ṣìnà. Ọlọ́run tó ṣìnà sí ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú kéèyàn bọ́lọ́run wórogún. Ọlọ́run tó ṣìnà sí ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú kéèyàn gbẹ̀mí ọmọ làkejì rẹ̀ lọ́nà tí ò tọ́. Ọba àlekè ọlá wa ní wa man yaf'al dhalik, ẹnikẹ́ni tó bá wá dánwò, tó bá ṣe é, ìkan nínú mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, yalqa athama, ẹni yẹn di ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run láyé àti lálùkìyámọ̀. Ọba àlekè ọlá wa lérí ìyàsírú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ní yudha'afu lahul adhabu yawmal qiyamah. Tí gbogbo ayé bá ń tí àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ míì tí wọ́n bá ń jẹ ìyà mẹ́ta, oníṣìnà ó máa jẹ ìyà mẹ́fà. Ìyà ìlọ́po méjì ni oníṣìnà ó máa jẹ nígbà tó bá déwájú Ọlọ́run. Wa yakhludu fihi muhana, ọba àlekè ọlá ó fi sínú náà jahannama, yóò wá pẹ́ńbẹ̀, yóò Ọlọ́run ó yẹpẹrẹ rẹ̀. Ẹni yẹpẹrẹ lóníṣìnà máa jẹ́ níwájú Ọlọ́run. Tí a bá wo gbogbo àwọn irú nǹkan báyìí, a rí wípé fún ara Ọlọ́run nígbà tó dálé ayé lọ́lọ́run ti ṣe ṣìnà léèwọ̀. Kí ló fà tọ́lọ́run fi ṣe léèwọ̀? Ọlọ́run dá baba ńlá wa Adam aleyhi salatu wa salam, Ọlọ́run dá ìyá wa sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọlọ́run wá so igi àwọn méjèèjì kí wọ́n lè máa bí sí, kí wọ́n máa rẹ̀ sí. Látara pọ́lọ́run so igi àwọn méjèèjì, tọ́lọ́run ò gbà wọ́n láàyè láti ṣe ṣìnà, àwọn ọmọ táwọn náà ń bí, wọ́n ń so igi wọn láàrin ara wọn síra wọn, nítorí pé Ọlọ́run ò fẹ́ kí ẹni tí kì í ṣe ọmọ inú ilé kan kó wọnú ilé yẹn. O kì í ṣe ọmọ inú ilé, ìyá rẹ wá lọ gbé ẹ wọbẹ̀ lọ́nà ṣìnà. Níjọ́kíjọ́ tó o bá ṣẹ́kù nínú ilé yẹn, ìbínú Ọlọ́run ó máa wọnú ilé yẹn látara rẹ. Ìwọ nìkan kọ́ ló máa wá dáyà yẹn jẹ mọ́. Ìyá rẹ á pín bẹ̀, bàbá rẹ á pín bẹ̀, àwọn tí wọ́n bá ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ náà á pín bẹ̀. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jẹ́ ká mọ̀ wípé nínú hadith tí bàbá wa Albani tí wọ́n sọ haha, wọ́n lánàbí sọ fún wa wípé wàládù zina sharu thalatha, ọmọ ṣìnà, bàbá tó ṣìnà, ìyá tó ṣe ṣìnà, ẹni ibi ni wọ́n. Ànábì wa sọ wípé ọmọ tí wọ́n bá tún wá bí lára ṣìnà, aburú tiẹ̀ tún wá ju títa ni lọ, ó ju ti bàbá tó bí lọ́nà ṣìnà lọ, ó ju tìyá tó bí lọ́nà ṣìnà lọ. Kí ló fà á jàmọ́? Nítorí pé kò ní ìpìlẹ̀ dáadáa. Ìpìlẹ̀ rẹ̀, àtọ̀ bàbá àtìyá tó pàdé pọ̀ tó fi padà di òun, àtọ̀ yẹn kì í ṣe àtọ̀ ẹ̀tọ́, àtọ̀ ìwọ ni, àtọ̀ tó burú ni, àtọ̀ tọ́lọ́hun ò yọ́nú sí ni, àtọ̀ tí àánú Ọlọ́hun ò ní máa bá ni. Òun wá jáde látara àtọ̀ yẹn. Ẹ sọ fún mi, ẹni tó jáde látara àtọ̀ tí Ọlọ́hun ò yọ́nú sí, níbo ni ìyọ́nú Ọlọ́hun ó ti bá rú rẹ̀? Kọ́lọ́wọ́n bá àlekè ọlá wà níbi aburú ìntànpè ní ṣìnà yìí. Ṣìnà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí jàmọ́, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi pariwo rẹ̀ láì mọye ìgbà fáwọn sọ̀hábà nígbà tánabi ń bẹ láyé. Lọ́jọ́ kan, arákùnrin kan lọ bá anabi Muhammad. Ó sọ fún anabi wípé idhan li ya Rasulallah, anabi yọ̀ǹda fún mi, mo fẹ́ máa ṣe ṣìnà. Ẹ mọ̀ pẹ́lú mi gbóyà, ó wá lọ bá anabi, ó ń béèrè, ó kò lọ bá anabi kó béèrè yọ̀ǹda fún mi, mo fẹ́ máa sòótọ́, yọ̀ǹda fún mi, mo fẹ́ máa ṣe dáadáa, yọ̀ǹda fún mi, mo fẹ́ máa tọrẹ àánú. Ó wá lọ bá anabi láti máa béèrè yọ̀ǹda kóun lè máa ṣe ṣìnà. Wọ́n ló wá ń pariwo, ó ń pariwo, sáà ń béèrè ọ̀rọ̀ yìí. Anabi wa ni kó jókòó. Ńgbà ó jókòó, wọn lánàbí wa ń bi wípé bí wọ́n ṣe fẹ́ lọ máa ṣe ṣìnà pẹ̀lú àwọn èèyàn kan yẹn, ǹjẹ́ ó máa tẹ́ ẹ lọ́rùn kí ìyá tó bí ẹ, kí ọkùnrin kan máa wá ká amálé kó máa wá bá ṣe ṣìnà? Ó ní láíláí, kò tó bẹ́ẹ̀, kò sọ́kùnrin kan tó lè ṣe bẹ́ẹ̀. Náà àwọn tí wọ́n fẹ́ lọ bá ṣe ṣìnà yẹn, ìyá àwọn kan ni wọ́n máa jẹ́, làwọn ọmọ tí wọn náà ò ṣe ní gbà láti jẹ́ kí wọ́n bá a ṣe ṣìnà. Ṣó tẹ́ ẹ lọ́rùn ọmọ rẹ kí ẹnìkan máa wá bá ṣe ṣìnà láì lọ́kọ? Olówó ò lè gbà bẹ́ẹ̀ láíláí, ọmọ òun ò lè, ẹnìkan ò tó bẹ́ẹ̀ láti máa bọ́mọ tòun ṣe ṣìnà. Nígbà tí wọn ò bá ti lè gbà kí ẹnìkan máa wá bọ́mọ rẹ ṣe ṣìnà, bẹ́ẹ̀ náà làwọn ìyá kan náà ò ní gbà, àwọn bàbá kan náà ò ní gbà kí wọ́n máa lọ bá àwọn ọmọ wọn ṣe ṣìnà. Ànábì wa tó bẹ́ẹ̀ dórí àǹtí rẹ̀, dórí àbúrò rẹ̀ lóbìnrin. Ara arákùnrin yìí wá balẹ̀. Ní tí mo fẹ́ lò, ó wá sọ fún ànábì pé kánábì bẹ̀ lọ́hùn fóun. Ànábì wá bẹ̀ lọ́hùn fún. Ní tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí ni wípé ìwọ tó fẹ́ tó ń ṣe ṣìnà, rántí wípé ẹni tó lọ bá ṣe ṣìnà yẹn, ìyá ẹnìkan ni o. Ṣé wọ́n lè gbà kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyá tiẹ̀? Rántí pé ẹni tó lọ bá ṣe ṣìnà yẹn, àǹtí ẹnìkan ni. Ṣé o lè gbà káǹtí rẹ̀ dájá àgbòrò tó sọ ọmọ lọ́mọdà, tó sọ àǹtí aláǹtí dà? Ẹni tó fẹ́ lọ bá ṣe ṣìnà, àbúrò ẹnìkan lóbìnrin ni. Ṣé o lè lajúlẹ̀ kábúrò rẹ̀ máa ṣe ṣìnà káàkiri ìlú? Ẹni tó fẹ́ lọ bá ṣe ṣìnà yẹn, ọmọ ẹnìkan lóbìnrin ni o. Ǹjọ́ o lè gbà, o lè tẹ́ ẹ lọ́rùn kí wọ́n máa bá ọmọ rẹ̀ ṣe ṣìnà lójú ayé rẹ̀? Mo mọ̀ pé èsì rẹ ni pé kò sí kankan tó fẹ́ tẹ́ ẹ lọ́rùn nínú méje nínú gbogbo ohun tí mo kà yìí. Tí o bá ti wá tẹ́ ẹ lọ́rùn, advice mi sí ẹ, ìmọ̀ràn mi sí ẹ ni pé kí wọ́n náà jáwọ́ ń bí à ń ṣe ṣìnà. Ẹgbọ́n tọ́lọ́run bá àlékè ọlá sọ, Ọlọ́run ní innahu kana fahishatan wa sa'a sabila. Ṣìnà ṣíṣe, ọba àlékè ọlá ní ìbàjẹ́ ni, ìwà àbàjẹ́ ni láwùjọ. Tá a bá sọ pé nǹkan kan ìwà àbàjẹ́, ntí ò bójúmu ni, ntí ò bá ọmọlúàbí ọmọ ènìyàn mu ni, ntó tako ìjọmọlúàbí èèyàn láyé ni. Ntọ́lọ́wọ́n á fi parí rẹ̀ ni pé wa sa'a sabila, ọ̀nà tó burú jáì fọ́mọ èèyàn láti máa rìn láyé rẹ̀ ni. Ṣé wọ́n fẹ́ máa rìn náà burú ni? O sì ń kírun lójoojúmọ́. Ṣé o fẹ́ máa rìn náà burú ni? Àjọ ń gba rọ̀mọ́bọ́ọ̀nù yìí ni òun. Ṣé o fẹ́ máa rìn náà burú ni? Ó níye Mọ́kà tó ti lọ. Ṣé o fẹ́ máa rìn náà burú ni? Ó níye tó ń ná láti ṣe sàárà, láti tọrẹ àánú fáwọn ènìyàn. Kí ló ṣe ẹ́ tó o paramọ́? Kí ló ṣe ẹ́ tó o kára rẹ ró? Kí ló ṣe ẹ́ tó o tí o rẹ ojú rẹ ńlẹ̀ tó fẹ́ wá bá débi wípé ṣìnà ni wọ́n fẹ́ yàn láàyò?
Ṣé o fẹ́ kó o déwájú Ọlọ́run, kírun rẹ, ààwẹ̀ rẹ, zaka rẹ, hajj rẹ, kí wọ́n wá kó lẹ̀ báyìí, kí wọ́n wá kó ṣìnà rẹ lẹ̀, kí ṣìnà rẹ tún wá tẹ̀ wọ́n lórí gbogbo àwọn dáadáa tó ṣe nílé ayé? Àmọ̀ràn mi sí ẹ òun ni wípé ibi tó o bá dé yìí náà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibẹ̀ náà tó o, torí pé ọba àlékè ọlá náà padà fààyè ìrònúpìwàdà lẹ̀ nígbà tó sọ̀rọ̀ náà. Ọlọ́run padà sọ wípé illa man taba wa amana wa amila amalan saliha, àyàfẹ́ni tó bá túbá tó ronúpìwàdà, tẹ́ni ìyẹn sì dá ìgbàgbọ́ rẹ̀ padà sọ́dọ̀ ọba tó ní gbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba nìkan ṣoṣo, wa amila amalan saliha, tó wá ń fi oníranran ṣẹ́ rí, oníranran ṣẹ́ dáadáa tó wá fi ń rọ́pò. Ọlọ́run ní fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat. Irú àwọn tá a sọ yìí ni ọba àlékè ọlá máa fi dá àwọn dáadáa tí wọ́n ń padà ń ṣe yìí, ọba àlékè ọlá máa fi rọ́pò àwọn àìdáa tí wọ́n ti ṣe kọjá. Ibi tí wọ́n náà bá dé yìí, ìwọ tó ń gbọ́ mi, níbi tó bá dé yìí, ìwọ tó ń wò mí, á dáa kó o jáwọ́ ń bẹ̀, má tún tẹ̀síwájú mọ́. Má sọ pé tó bá ti dọ̀la ni màá jáwọ́. Má fira rẹ sípò pé tó bá ti dọdún tó ń bọ̀ mo sì kéré. Ta ló sọ fún ẹ pé ọjọ́ orí ni kú ń wò kó tó pa ni? Ṣé o mọjọ́ kú rẹ ni? Bó o ti ń wò mí tó ń gbọ́ mi yìí, n tó dáa ni kó o jáwọ́ o. Òòrùn tí ń bẹ lókè, àwọn bàbá wa ní ó tó aṣọ, ó tó ságbẹ̀, èèyàn ó saṣọ tí ó gbẹ. Tó o bá ti ronú pìwàdà, tó o sì kábàámà lórí gbogbo ohun tó ti kọjá, tó o wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, n tó súnmọ́ dáadáa ni kó bá àlékè ọlá gba àforíjì rẹ̀, kó o sì padà di ẹni rẹ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá takú tó o lóògbọ́, tó o bá takú tó o lóògbà, hey, ìyà ń bẹ fọ́mọ aláìgbọràn, ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Nítorí pé gbogbo ìhùwàsí rẹ, gbogbo lílọ bíbọ̀ rẹ, gbogbo ẹ̀ pátá lọ́ba àlékè ọlá mọ́nítọ̀. Àwọn màláíkà ń bẹ pẹ̀lú rẹ, wọ́n ń wò ẹ́, wọ́n sì ń rí gbogbo ohun tó ń ṣe, gbogbo ibi tó lọ sá sí, gbogbo ibi tó fara pamọ́ sí, tó fi ń ba tọmọ lọ́mọ jẹ́, tó fi ń hùwà tí ò dáa sáwọn ọmọ lọ́mọ. Ọlọ́run ọba àlékè ọlá rí ẹ o. Ọba àlékè ọlá ó rí ẹ, ó sì ń kọ́ ọ́ lẹ̀. Ọba àlékè ọlá ń kọ́ gbogbo ohun tó o bá ń ṣe lẹ̀. Ọlọ́run ọba sọ fún wa wípé innahum kanu la yarjuna hisaba fakadhabu bi ayatina kidhaba wa kulla shay'in ahsaynahu kitaba fadhuku falan nazidakum illa adhaba. Ọlọ́run ní gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, tó ní ṣìnà jẹ́ kan nínú wọn, gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ, ṣùgbọ́n wọ́n gún rí, wọ́n yẹrí kò lójú ọ̀nà tọ́lọ́run. Gbogbo ohun tí wọ́n sì ń ṣe pátá la sì ń kọ́lẹ̀. Tí a bá ti wá kọ́ àkọọ́lẹ̀ wọn, tí wọn ò bá ti jáwọ́, tí wọ́n bá kọ̀ǹtínú lórí ìṣìnà tí wọ́n ń ṣe yìí, tó bá dijọ́ àlùkìyámà, á sọ fún wọn wípé fàvúkù, ó yá, ẹ máa jẹ, ẹ̀yin fúnra yín lẹ pèsè rẹ̀ kalẹ̀ fúnra yín. Kí ni wọ́n fẹ́ jẹ? Àdábà, ìyà ni o. Ọlọ́mọdé ajíyà. Abẹ́lọ́wọ̀n ọba àlékè ọlá kí Ọlọ́run fọ ẹnìkọ̀ọ̀kan wa, kó fọ ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa mọ́ kó níbi ń tá a pè ní ṣìnà. Kọ́lọ́hún jọ nínú àánú ẹ̀ kó tàn ìmọ́lẹ̀ sínú gbáàyà wa. Gbogbo àwọn tí wọ́n bára wọn nínú ẹ̀, Ọlọ́run bá wa là wọ́n bẹ̀ o, bá wa kó sí wọn lẹ́mìí kí wọ́n jáwọ́ pátápátá, káwùjọ wa yìí lè nísinmi. Ọlọ́run bá wa tún àwùjọ wa ṣe, Ọlọ́run bá wa tún un ṣe. Ṣìnà nínú nǹkan gbòógì tí ó máa ń fa ìbínú Ọlọ́run sáwùjọ ni, nínú ọ̀kan gbòógì tí kì í jẹ́ kínú Ọlọ́run dùn sí àwùjọ ibi tí wọ́n bá ti ń ṣe é. Abẹ́lọ́run ọba àlékè ọlá nínú àánú ẹ̀, kọ́lọ́run ọba àlékè ọlá jọ kó bá wa paná rẹ̀ pátápátá, kó bá wa paná rẹ̀ pátápátá. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wa sallallahu wa sallam wa barak ala Muhammad wa ala alihi wa sahabatihi ajma'in.
سبحان.